Wele wane di kwangwete. Wele tasale meni bre me mala se on krayete. Lote on le pa antu wetane nyakan tronsa gren double couleur se on. Antu yang we wadwan we che nyankan me man tu amangwa.
Lesi wele wane di kwangwete. Wele tasale meni bre me mala se on krayete. Lote on le pa antu wetane nyakan tronsa gren double couleur se on. Antu yang we wadwan we che nyankan me man tu amangwa.
Lesi wele wane di kwangwete. Wele tasale meni bre me mala se on krayete. Lote on le pa antu wetane nyakan tronsa gren double couleur se on. Antu yang we wadwan we che nyankan me man tu amangwa.
Lesi wele wane di kwangwete. Wele tasale meni bre me mala se on krayete. Lote on le pa antu wetane nyakan tronsa gren double couleur se on. Antu yang we wadwan we che nyankan me man tu amangwa.
Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa.
Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa.
Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa.
Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre amangwa. Bayama walo, bayama walo, bayama walo, wete nyankan membre.
Lesi wele wane di kwangwete. Wele tasale meni bre me mala se on krayete. Lote on le pa antu wetane nyakan